Alhamdulilayi alábí òun ṣe ọlọ́run. Adúpẹ́ fọ́ ọlọ́run alábí òpẹ́ fún aláì. Ẹ fún kábíyèsí lálàáfíà ara ìjíbọ̀lá. Láti wọ́n yíyá ní ìfàsílẹ̀ tẹ́tẹ́ tó fi dé five. Fifth anniversary o. On throne o lábá ẹ̀ka kan. Ọdún 5 lórí àpẹẹrẹ bàbá yín. Ọdún 5 lórí àpẹẹrẹ bàbá yín. Ẹ máa dúpẹ́ mọ́lá ọmọ àlàáfíà. Ká tún béèrè lẹ́ni Òjìbọ́lá tó láti dúpẹ́ pé tó bá máa tún ní 10 year anniversary on throne. Ibà sí ọ̀rẹ́sẹ̀ yọ lọ́wọ́n bára bá kalà bí ẹ jẹ́ ká tún lè wá. Àwa náà ní ìbàṣọ báraka. Wọ́n nífẹ̀ẹ́ lómi ṣé wá. Ẹ̀yin la máa bá bá kalà bí ó lọ́dún yẹn. Lọ́dún yẹn ẹ̀yin la máa bá. Àwa la máa wá o. A máa bá yín lálàáfíà. Àwa náà máa wà lálàáfíà. A máa bá yín nínú ìdùnnú. Àwa tá a fẹ́ wá inú ayọ̀ la máa wà. Ìbá ṣe ẹsẹ̀ ìjìbọ̀ àwọn 10 years anniversary alábí òkúnlé lójú ẹ̀mí wa. Ó ti ṣe bẹ́ẹ̀ bá wa sí. Lọ́la sáàtì ìbá. Lọ́la láwùrà bàbá God. Lọ́la Jehovah Elédùmarè o. Ó ti rí bẹ́ẹ̀ yàrá bí ó kúnlẹ́kúnlẹ́. Àmì àmì ni ẹ ṣe.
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 Àwa ń ṣàdúrà ní sẹ́yìn o.
Àmì àmì ni ẹ ṣe.
Ṣéwù ní ṣàdúrà àjíwọ́lá o.
Àmì àmì.